Omowunmi, Mohbad's wife, has petitioned the Assistant Inspector General of Police, Zone 2, over and against Mohbad's dad for alleged threat to her life and that of her son, and also for cyberstalking and defamation of character. Hello everyone, you're so much welcome. On this edition of #JusticeForMohbad, Series 2, Part 1, it has happened again. Just a few minutes ago, we were able to gather that Wunmi has petitioned the AIGP of the Lagos State Police Command against Baba Mo for what I said earlier, threats to life of her and her son. She also accused Baba Mo of cyberstalking and defamation of character. And she also warned that if he fails to apologize publicly within the next 14 days of the receipt of this statement, she'll be left with no other option than to sue and demand the sum of 50 million naira in damages. Wunmi said Baba is defaming her in order to portray her negatively and prejudice the mind of the general public against her in order to gain cheap popularity and sympathy from the members of the public and extort money from them under the guise of seeking justice for Mohbad. My people, bí ta tún ti bára wa rè, ẹ jẹ́ kí n lọ straight sí comment section. Somebody said, Mr. Aloba padà kàbùkù. Imagine a lady that have been keeping quiet for the past 6 to 7 months now. Mommy, thank you for standing up to fight for your peace of mind. Another said, whatever we do in this life, we must always be aware that there is silent judge who watches and knows the motives of every man. The Lord God Almighty is your strength, Baba Mohbad. May God grant you the justice you desire to unravel what really took the life of your beloved son. Another said, well done, Wunmi. Another said, ha, Wunmi gba clinic lọ. Another said, good for him, yeye father. Another said, madam, go and do DNA, you dey sue Baba. Another said, go and bail him now when the time comes. Another said, watch carefully before you marry, e gets why you. Another said, the petition we Mohbad writing tire. I can't comprehend this. Another said, it means what they have been saying is true. Another said, if it's true, no be to go prove am for court, eh? Another said, oh God, God no go allow us marry some kind ìyàwó. Another said, this is long overdue. Well done, Wunmi. All right, in the comment section here, I think there was a balance, kind of. Now, to our own analysis. For the past 4 or 5 days, Baba has been granting interviews, should we say even more than ever before. His TikTok page shows his live program as well, where he mentioned that it is Kabiyesi Obagushi that sent Sam Larry to beat his son and all of that. My people, ọ̀rọ̀ yìí ti wá di woro sí woro. This is what Yoruba we call ọ̀rọ̀ ti di woro sí woro. Ọ̀rọ̀ ti di yam pepper scatter scatter. You know, I told you the day the pathologist read the results of the autopsy in the court, I said it's either that should lead to a miraculous family gbakamu, or another loading round of rigmarole of Justice for Mohbad Series 2, which might even be dirtier than we've had it in the last 8 months plus. And the way it's going, I think the latter is the correct one. It's been gbas Baba granting interviews, saying many things that Mohbad's Liam's bow leg, he doesn't have bow leg, nobody in his family has bow leg, and all of those kind of things. I think maybe the court is what we answer the question now. Culturally, as Yorubas, àfi tọ́rọ̀ bá dé ojú àmì tó jẹ́ pé Yorùbá will say, a kì í tilé ẹjọ́ dé ká dọ̀rẹ́. Once you sue me to court or I sue you to court, we cannot come back and be friends again. It is forever enmity. So, and has been happening for many months. It just shows that kángun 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 yóò kángun síbì kan. There's always an end to something. Ìjà tiwọn yìí kò rẹ̀ wọ́n o. Àdúrà prayer point sáwọn abiyamọ máa gbàdúrà ni pé ohun tó máa múyàn fa family alágbàákò, kọ́lọ́run má jẹ́ ká rí. Ohun tó máa mú kí ọmọ aráyé béèrè ohun tí wọn ò fi sí wa lọ́wọ́, Ọlọ́run má jẹ́ ká rí. Ohun tó máa ń kán béèrè pé báwo la ṣe pa ọkọ tí wọ́n ṣe test tó yẹ kó ṣe after many months tán ní kò sí nǹkan tó jọ pé ìyàwó pa ọkọ. I don't even know what to say on this one because my opinion is that this thing should ease out. Easing out in the sense that Baba said he wants a DNA and he has gone to court to apply for a court order. It's not automatic. Tó bá jẹ́ bàbá ọmọ nìkan ló lè béèrè fún DNA tí court ò tiẹ̀ ní wò lẹ́ẹ̀mejì. Àbí kó jẹ́ pé èèyàn kan wá láti ibì kan sìn kó sọ pé òun lòún bí Liam. The court lè sáré gé. But in this sense of Baba going to get an application, we didn't go to collect on time. It was all noise, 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 boo, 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 on social media by his blogger at that time for several months. And Wunmi said it that she hasn't received any application for that. I think about a month ago, Baba, no, about 6 weeks ago, Baba applied for the application to get a court order to summon Wunmi. Now, this is how it works on that side. As Baba has gone to apply for that, the courts will now decide, that's the judge in the court will decide either to grant that application or not. It is not automatic because Baba doesn't have the right to question. And if you remember at the last coroner's inquest, Baba told, or the lawyer, Baba's lawyer told the judge that she should demand for DNA. And the judge said, what does that got to do with the autopsy reports? That she doesn't have, if they have any problem with that, they should take it to the Supreme Court and go and resolve it. It was not in her purview to demand for DNA because it has nothing to do with that autopsy, which the jury also said she's not happy with the autopsy because it's inconclusive, that there must be something to be said about it. Mo já yín síbẹ̀ yẹn nìyẹn, fẹ́yìn tẹ́ ẹ̀ bá gbọ́ side yẹn. Now, àwọn tó jẹ́ kí case yìí bàjẹ́ jù, làwọn tí bàbá Mohbad ń listen sí, ìyẹn one. I still say it, and I'm not going to render an apology for saying it. The first knowing that we knew Baba níjọ́ tó ń sin ọmọ wọn yẹn, it grossed me out with what he said. What he said was totally gross. Ẹ wo tí bàbá celebrity, it just ticked me off. And I'm not disappointed 8 months or 9 months down the line that it is about talking, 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 talking. Ẹni tẹ́ ẹ̀ rí evidence, ẹ̀ ń ránṣọ mọ́ Wùnmí. Ọmọ tí yín tẹ́ fi egbò lábẹ́ yín bí, òun náà wà nílé yẹn. Even tí gbogbo ayé bá tó bá ṣe normal, let me use that word, ṣó yẹ kí ọmọ inú yín tẹ́ fi abẹ́ yín bí, ṣó yẹ kóun náà má lè sòótọ́ fún yín pé àbóyá daddy Wùnmí ló ṣe o àbí báyìí? But it is your words against theirs. And honestly, law does not recognize juju. Àwọn tó bá jẹ́ Yorùbá, wọ́n á sọ fún yín pé bàbá ẹ̀ ń ṣèkókó náà, ẹ̀ ń ṣọmọ àná. Tó bá lọ yín lójú medically, ẹ lọ gbàdúrà lọ́dọ̀ àwọn onímọ̀. Ẹ lọ gbàdúrà. Ọlọ́run kúkú ṣe oníjọ mímọ́ ni yín. Ẹ lọ gbàdúrà.
Kò sí kéèyàn ṣe wà láyè kó má dé stage kan kí nǹkan rújú. Nǹkan tí ò bá dẹ̀ yéèyàn, èèyàn máa ń béèrè ni. Bóyá ẹ̀ wá gbọ́rọ̀ sáwọn yẹn lẹ́nu tó jẹ́ pé àwọn blogger tó máa jí láàárọ̀ tó máa ṣe 5 hours lórí TikTok lẹ wá ń gbọ́rọ̀ sí ni o. Tó bá ti jí láàárọ̀ ọjọ́ kan, wọ́n á sè é lé yín lọ́wọ́. Tó bá ti jí láàárọ̀ ọjọ́ kan, wọ́n á sè é lé yín lọ́wọ́. Ah! Wùnmí fún ní poison jẹ ni. Ó fi kinní kan sínú Indomie àbí fried rice ni ló gbé fún jẹ. Ló wá ṣe páí. Á tún jí lọ́la. Wọ́n á tún ní ó gun lọ́rùn, ó gun yánmayànma, ó gun ẹ̀jẹ̀ kún duvet. Wọ́n á tún gbé dé. So distraction yẹn ó ti jẹ́ kí case yín wà watery. Èmi sọ nǹkan kan fún yín pé àwọn ọmọ Gen Z yóò lépo lójú. Àwọn tó bá ń gbọ́ podcast ẹ máa gbọ́ dáadáa. Ọmọ Gen Z, èyí tó ní home training láàrin wọn ní o. Ayé àti ẹ̀ tó máa fún yín long rope ní but tó bá máa tẹ̀ sí yín lójú. Ṣé ẹ rò pé gbogbo nǹkan tí àwa ta lọ́jọ́ pípẹ́ láyé díẹ̀ tá a ṣe rí home training sí làwọn ọmọ yìí ṣe rí ni? Bẹ́ẹ̀ kọ́. Ṣé òótọ́ ni pé for what the she can sue you really because for the defamation of character nítorí pé result yẹn kò implicate ẹ̀. She has a case. Ṣé ẹ dárúkọ ẹ̀ àbẹ́ ẹ̀ dárúkọ ẹ̀ pé ó wà lára àwọn tó ń threaten yín? Ẹ dárúkọ ẹ̀. Ó dẹ̀ evidence. Torí nígbà náà interviews yẹn sọ pé Wùnmí àti bàbá Fẹ́mi Fálànà dúnkokò mọ́ yín. Ẹ lè gbélé yín mọ́, ẹ tiẹ̀ fẹ́ get ilé míì tẹ́ bá rántí. A ti ṣe analysis yẹn kọjá. So she has ground. Ṣé rí oníbọ̀bọ̀ tí bọ̀ awọ ẹnu? Ẹni tó bá ti bọ awọ ẹnu, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ẹnu yàn kó rán yàn lọ sí kòtò. Legally, she has grounds, she has proof to prove it. Ìyá Mohbad náà ti jáde o, ẹ jẹ́ ká kó pọ̀. This same today. Tóun náà petition Inspector General of Police wípé bàbá náà ń cyber stalking àwọn, bàbá dẹ̀ ń trail àwọn káàkiri. Pé address ilé àwọn, fọ́tò ilé àwọn, bàbá ti gbé síta, oríṣiríṣi àwọn èèyàn ló máa wá sílé àwọn tó máa wá yẹ àwọn lọ́wọ́ wò. Ọkàn àwọn ò balẹ̀. Pé ṣe làwọn relocate lọ síbòmíì. Pé because àwọn refuse láti implicate irọ́ against Ọmọ́wùnmí nípa ikú Mohbad. Now bàbá ẹ ṣáà make sure wípé kò sí bí voice notes because mo rántí ìgbà kan tí Wùnmí sọ nǹkan kan tó sọ pé tóun bá sọ̀rọ̀, àwọn èèyàn máa sọ bàbá lókò. Bàbá ṣẹlẹ̀ mọ́ ká ti sọ̀rọ̀ gan. Ẹ make sure wípé wọn ò ní evidence, bóyá voice note àbí ẹ bá èèyàn kan sọ wọ́n record yín. Torí law court ò gbọ́ pé bàbá ọkọ kan lèèyàn ń sue o as long as she is able to prove pé cyber stalk ẹ̀. Ẹ̀yin dẹ̀ lẹ gbé liberty yẹn lé blogger lọ́wọ́. Ẹ jẹ́ kí blogger kan, ṣé blogger kan tí ilé ẹ̀ tòrò tó lóyin tó ládùn á mú family oní family nǹkan tí ò ṣojú ẹ̀ á máa sọ lójoojúmọ́. So bàbá Mohbad, àwa máa ń gbàdúrà fún yín pé kẹ́ má kàbùkù. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún Fẹ́mi Fálànà náà, Tẹ́ wá gbé press release statement jáde. Tẹ́ ní kí bàbá dáríjì yín pé ẹ fẹ́ kán kọrí yín mọ́ kínní. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ wà nípò ààrẹ, ẹ̀yin jambla ẹnu tó fi di pé ẹ̀yin lẹ apologize. Ẹ bí àgbàdúrà kí Fẹ́mi Fálànà gbọ́ ẹ̀bẹ̀ yín because tó bá gbé yín lọ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá sue yín fún defamation of character pẹ̀lú evidence tí àwa fi ojú rí tẹ́ ẹ ṣe fídíò, bàbá, ẹ̀wọ̀n ń ṣe ibi tí ọmọ èèyàn gidi gbọ́dọ̀ lọ, especially for what you can avoid. So as a day like this, for me, I would have advised Wunmi to just chill back and watch events as she has been. Nobody can say she's not been quiet enough. No, nobody can say that. Nobody can say that. Kò try àbí kò go through a lot. Now, tó bá ń tìyàn tìyàn tó sùn sògiri, tó bá jíjú padà sí ẹ, ẹ ó obvious ẹ kúkú láwọn àgbàlagbà ńlé ní families tó lè bá yín ṣe ẹjọ́ yìí náà ni. Because tẹ́ bá láwọn family tó tẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu lọ́tùn lósì, ọ̀rọ̀ yín ò ní di yam pepper scatter scatter báyìí. So as long as We are still on this case. A máa wò náà ni ká wo ibi tó máa já sí. Nítorí pé ibi tọ́rọ̀ ń lọ yìí is so unfortunate that Mohbad, who told his father three days to his demise that, "Baba, don't spoil this family. Don't bring disrespect to this family name." Baba fúnra yín ẹ̀yin, it's Baba himself that told us this. So this is not a matter of anybody quoting anybody anywhere. And at the end of the day, ẹ họ́bó. Bẹ́ẹ̀ ni bàbá ẹ họ́bó. Èèyàn ò kì í ta aráalé ẹ̀ lọ́pọ̀ kó wá rà á lọ́wọ́n. Ẹ họ́bó ibi tó yẹ kẹ́ ti ní sùúrù. Kẹ́ jẹ́ àwọn kó jẹ́ àwọn tó ní expertise ní law. Àwọn tó ní expertise ní kíní kọ́ bá yín handle ẹ̀. Interview lẹ́ ń grant káàkiri. Ṣúṣúṣú. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ire o.